Ẹ mọ̀ pé Jésù náà sọ yẹn nínú òwe afúrúgbìn nígbà tó sọ nípa ẹni tó gba ọ̀rọ̀ náà sẹ́bàá ọ̀nà, ó ní nígbà tó gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ní pé kò yé.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá, tí ẹ fi fún wa láti àjẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé àwa tá sọ̀rọ̀, Olúwa, ẹ gbẹnu wa sọ̀rọ̀. Olúwa, ẹ la ọ̀rọ̀ náà yé gbogbo wa. Olúwa, gbàdúrà pé bàbá ṣe ń sọ̀rọ̀, Olúwa, ká má sọ̀rọ̀ láti inú ọgbọ́n orí ara wa. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀mí yín kí ó ràn wá lọ́wọ́ láti sọ nǹkan tí ẹ fẹ́ ká mọ̀ gan láti inú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín tó máa ń yí ayé ènìyàn padà, Olúwa, ẹ fi fún wa. Olúwa, ẹ fún wa ní ohùn, ẹ̀wà tá a gbọ́ ọ̀rọ̀ náà, ẹ fún wa ní etí gbọ́ àti àyà àgbàṣe ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tá a ní láti ṣe àṣeparí ẹ̀kọ́ yìí, ìyẹn ní àlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì tí a ti bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá. Ìwé ìṣe àwọn àpọ́stélì, ó jẹ́ ìwé tó jẹ́ wípé ó kọ́ wa ní nǹkan lọ́pọ̀lọpọ̀ nípa ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìyẹn ni àbí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bó ṣe bẹ̀rẹ̀, pàápàá jùlọ ní ọjọ́ Pentikọ́sì nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 2. A rí oríṣiríṣi ìyà tí àwọn ènìyàn jẹ lórí ìgbàgbọ́ yìí. A sì rí wípé jíjẹ ìyà nítorí ìwàásù ìhìnrere Kristi kò ń ṣe nǹkan àjèjì sí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà, kò ń ṣe wípé bóyá kò sí inúnibíni. Bíbélì sọ fún wa, Jésù gan sọ, ó ní pé nínú ayé pẹ̀yìn ó rí ìpọ́njú, pé ẹ tójú ká pé mo ti ṣẹ́gun ayé. Nítorí náà, a rí bí nǹkan wọ̀nyí bó ṣe ṣẹ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn onígbàgbọ́ àti àwọn àpọ́stélì. Oríṣiríṣi ẹ̀kọ́ la kọ́ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì nípa iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù àti àwọn ìhà tó yẹ ká kọ sí àwọn nǹkan kọ̀ọ̀kan, pàápàá jùlọ iṣẹ́ ìránṣẹ́ wòlíì. A sọ̀rọ̀ nípa baptísímù, oríṣiríṣi àwọn nǹkan la ti sọ. Bóyá ẹ̀yin tí ẹ̀yin gbọ́ ẹ̀kọ́ yìí fún ìgbà àkọ́kọ́ tàbí bóyá ẹ̀yin ò tí ì tẹ̀lé ẹ̀kọ́ yìí láti ìbẹ̀rẹ̀, bóyá ẹ ti gbọ́ àwọn kan tẹ́ ẹ̀ gbọ́ àwọn kan, ẹ lè lọ sí orí YouTube channel wa, ìyẹn lórí YouTube channel Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, láti lọ wo àwọn ẹ̀kọ́ yìí. Ẹ lọ sí orí playlist tá a pè ní àlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì. Ẹ ó rí gbogbo ẹ̀kọ́ pátápátá tá a ṣe ń bẹ àtẹ̀yí tẹ́ ń gbọ́ yìí náà. 100 ẹ̀kọ́ ńlá fi ṣàlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì, yẹn ní 100 lessons ńlá fi ṣe àlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì. Jésù ó ràn wá lọ́wọ́. Àní báyìí máa kà láti ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ 25, máa kà sí iwájú. Ẹ jẹ́ ń bẹ̀ láti ìyẹn ní ìwé ìṣe àwọn àpọ́stélì orí 28. Ó ní nígbà tí ohùn wọn kò ṣọ̀kan láàrin ara wọn, wọ́n túká lẹ́yìn ìgbà tí Pọ́ọ̀lù sọ̀rọ̀ kan pé òtítọ́ lé ẹ̀mí mímọ́ sọ láti ẹnu wòlíì Àìsáyà wá fún àwọn bàbá wa wípé, tọ̀ àwọn ènìyàn wọ̀nyí lọ kí o sì wípé, ní gbígbọ́ ẹ̀yin ó gbọ́, kì yóò sì yé yín, àti ní rírí ẹ̀yin ó rí, ẹ̀yin kì yóò sì wòye, nítorí tí àyà àwọn ènìyàn yìí ṣe bọ́, etí wọn sì wúwo láti fi gbọ́, ojú wọn ni wọ́n sì ti di, nítorí kí wọ́n kí ó má bàa fi ojú wọn rí, kí wọ́n kí ó sì má bàa fi etí wọn gbọ́, àti kí ó má bàa fi kí ó má bàa fi ọkàn wọn mọ̀, kí wọ́n kí ó má bàa yí padà, àti kí èmi kí ó má bàa mú wọn láradá. Hallelujah. Níbẹ̀ yẹn, tá a bá ṣàkíyèsí ibi tá a kà yẹn, ibi tó parí sí, ó lo ọ̀rọ̀ méjì kan tó ṣe pàtàkì. Ó sọ nípa ìyípadà, ó sọ nípa ìmúláradá. Ìyẹn ní nǹkan téèyàn fẹ́ kó yí padà, bóyá nínú ayé ènìyàn tàbí nínú ara ènìyàn. Nínú ayé wa, tá a bá fẹ́ ìyípadà, ó sọ ọ̀nà téèyàn ó tọ̀ tí èèyàn ó fi rí ìyípadà. Ara àwọn àṣírí tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀, tó jẹ́ pé téèyàn ò bá ṣàkíyèsí tàbí tẹ̀mí Ọlọ́run ò bá tán, tó ò bá tan ojú èèyàn láti rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, èèyàn ó kàn ká lé, èèyàn ó kàn máa kà lọ láì ṣàkíyèsí wípé níbẹ̀ yẹn kọ́kọ́rọ́ báyé èèyàn ṣe ń yí padà ó wà ńbẹ̀.
Sẹ́wọ̀n kí tá bá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ó yí ayé èèyàn padà, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó sú ẹlòmíì. Mo tiẹ̀ ti gbọ́ téèyàn kan sọ lọ́jọ́ kan, torí pé mo sọ nípa bóyá àwa tó jẹ́ ike bóyá a ní àwọn ìwà kan tí ó ti di bárakú tó sì tá a sì mọ̀ pé ó tako ìfẹ́ Ọlọ́run, tí kò bá ọ̀rọ̀ Ọlọ́run mu, tàbí tó jẹ́ bí ìwà ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ó ti di bárakú fún wa, bá a ṣe lè bọ́ nínú wọn. Ó ní nǹkan tí mo wàásù lọ́jọ́ yẹn. Mo wá tẹnu mọ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè ràn yàn lọ́wọ́, bí èèyàn ṣe lè wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ débi wípé ọ̀rọ̀ Ọlọ́run ó rọ́pò ìwà yẹn, yóò sì fọ̀yàn mọ́ láti inú. Ẹnìkan wá sọ nǹkan kan, ó wá sọ wípé ah ah, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ṣé kí èèyàn kan sá máa ka Bíbélì ṣá? Téèyàn bá ti ń ka Bíbélì, gbogbo èèyàn wà sọ ní ẹ máa tanra yín, kò rí bẹ́ẹ̀. Ìyẹn ò tiẹ̀ jọ mí lójú. Ṣùgbọ́n nígbà tí mo wá rí oníwàásù kan tó náà sọ bẹ́ẹ̀, torí oníwàásù yẹn gbọ́ ẹ̀kọ́ tá a ṣe yẹn, ó náà wá sọ bẹ́ẹ̀ wípé ṣé Bíbélì nìkan ni ó wà yí ayé èèyàn padà? Sọ̀rọ̀ Ọlọ́run nìkan ni ó wà yí ayé èèyàn padà? Ńṣe ni mo fẹ́ ká ọmọ rí pé ǹjẹ́ o mọ ìtumọ̀ nǹkan tó ń sọ ní gẹ́gẹ́ bí oníwàásù? Tó o bá ti sọ bẹ́ẹ̀, bóyá bí oníwàásù ni o tàbí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, nǹkan tó o ti sọ náà ni wípé ọ̀rọ̀ Ọlọ́run ò lágbára láti yáyé èèyàn padà nìyẹn. Bí ìgbà téèyàn bá ń fi ẹ̀sùn kan Ọlọ́run ni wípé Ọlọ́run ò lè ṣe ìtumọ̀, torí gbogbo nǹkan tọ́lọ́run ó bá ṣe, ọ̀rọ̀ ẹ̀ náà ló fi máa ń ṣe. Asáàrà pẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ láti inú ìwé Genesis orí 1, nígbà tọ́lọ́run ó dá ayé àtọ̀run, tọ́lọ́run ó sì dá gbogbo nǹkan tó wà nínú ẹ̀. Ṣé mọ̀ pọ̀rọ̀ ló ń sọ? Á ní pé jẹ́ kélé yìí ó wà, yóò sì wà, tẹ́lẹ̀ yìí ó wà, yóò sì wà. Á sì wò, á sì rí pé ó dáa. Á ní pé ó di, á ní pé àtàwúrọ̀ àti àṣálẹ́ àtòwúrọ̀ ó dọjọ́ kìíní. Á tún sọ pé jẹ́ kélé wà, jẹ́ kélé wà, àti àṣálẹ́ àtòwúrọ̀ ó dọjọ́ kejì. Ọ̀rọ̀ rẹ̀ ló fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ìyẹn ni wípé nǹkan tá a bá fẹ́ kọ́lọ́run ó ṣe nínú ayé wa náà, bóyá lórí ọ̀rọ̀ ohunkóhun tó bá wù kó jẹ́, ó lè jẹ́ bí nǹkan tá a fẹ́ kọ́lọ́run ó yí padà nínú ayé wa, bó lọ́lọ́run ó ṣe ṣe, ọ̀rọ̀ rẹ̀ náà ni ó lò. So nǹkan tó túmọ̀ sí pé kéèyàn máa ka ọ̀rọ̀ Ọlọ́run kó má rí ìyípadà, ó ní pé kò tí ì ṣalábàápàdé ìmọ́lẹ̀ tí ó yí ayé rẹ̀ padà. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn nílò ìmọ́lẹ̀. Àbẹ́ẹ̀ ni, èèyàn nílò ìmọ́lẹ̀. Ṣé nínú ẹsẹ̀ tá a kà yìí, màá fi hàn yín bó ṣe jẹ́ wípé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló ń yí ayé èèyàn padà. Ṣé rí ìmọ́lẹ̀ téèyàn máa ń rí nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn? Ó ní, ó dàbí ìgbà pé wọ́n bá tan iná sí nǹkan tó jẹ́ pé nǹkan téèyàn ti mọ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé nǹkan yẹn ó kàn déédéé sọjí, bí ìgbà pé èèyàn mọ nǹkan yẹn, àwa fún nǹkan yẹn ní ẹ̀mí láti dìde ńlẹ̀. Ẹlòmíì máa ń pè ní ìṣípayá, ẹlòmíì á pè ní, nínú èdè Gẹ̀ẹ́sì, á pè ní revelation, á pè ní inspiration, oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n Ọlọ́run ló mí sí ọ̀rọ̀ yẹn. Ọlọ́run á mí sí ọ̀rọ̀ yẹn débi wípé ọ̀rọ̀ yẹn á wá di ìyè, á di ìyè, á dàbí ìgbà pé èèyàn sẹ́mi pé nígbà tí Ọlọ́run tó dá èèyàn, Bíbélì sọ fún wa wípé ó mí ẹ̀mí ìyè sí ènìyàn, ènìyàn sì di kíni o, ó di ẹni tó wà láàyè, nítorí pé Ọlọ́run mí sí i. Nítorí náà téèyàn bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe òní wípé ẹ̀mí Ọlọ́run máa ń mí sí ọ̀rọ̀ yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ṣé rí i pé Paul fún àpẹẹrẹ, gbogbo ibi tó ti máa ń wàásù, tó bá ti kọ lẹ́tà sí wọn yẹn ní ẹ̀pẹ́ àwọn ẹ̀písítẹ́lì tó kọ yẹn, tó bá ti kọ sí wọn, nǹkan tó máa ń ṣe ni wípé á gbàdúrà fún wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà á gbàdúrà fún wọn. Ẹ mọ̀ irú àdúrà tó máa ń gbà? Á gbàdúrà kí Ọlọ́run ó ṣí wọn ní ojú, kọ́lọ́run ó ṣí èèyàn lójú. Tí ojú èèyàn ò bá sí, kò sí nìyẹn o. Bó ti wulẹ̀ kéèyàn ka Bíbélì tó kó kàá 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 kó mọ gbogbo ẹ̀ lórí, kó tiẹ̀ lè sọ gbogbo wípé chapter this and verse kìnnìkan kìnnìkan báyìí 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 ló ṣe ẹ̀rẹ́ lómi. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ báyìí, tẹ́ bá ti ń ka Bíbélì, ká tó kà tán gan, òun gan bá wa kà tán pé ah, mo mọ ibi tó wà báyìí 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 báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kò ní ẹ̀mí nínú ẹ̀, kò tí ì di ìyè fún. Ẹ já lọ sínú àdúrà kan tí Paul gbà. Ìyẹn ni àdúrà. Ẹ já wo ìwé Éfésù, ìwé Éfésù orí 1, ìwé Éfésù orí 1, ẹ já wo ẹsẹ̀ 17 ká wo nǹkan tó sọ ńbẹ̀. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo, kó lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Olórí àdúrà nìyẹn o. Fún Kìrìsìtẹ́nì tó bá ń ka Bíbélì, olórí àdúrà ní Paul fi sí báyìí. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé sẹ́rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣe bíi àti wọ́n pé máa ń tẹ̀lé mi nínú àwọn ẹ̀kọ́ tí mo máa ń ṣe, Ara nǹkan tí mo máa ń gbà wọ́n níyànjú láti ṣe ni pé kí wọ́n rí pé àwọn ń gba àdúrà yìí lójoojúmọ́. Nítorí pé olórí àdúrà ò ní wípé kéèyàn ní ìmọ̀ Ọlọ́run kó sì ní ìmọ́lẹ̀ nínú ìmọ̀ yẹn. Torí kò ń ṣe ìmọ̀ lásán o, ìmọ̀ tó jẹ́ pé ìmọ́lẹ̀ wà ń bẹ̀ ni. Ẹ wo ẹsẹ̀ ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa bàbá ògo kó lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀. Ẹ wo àwọn gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó lò yẹn: ọgbọ́n, ìfihàn, ẹ̀mí nínú ìmọ̀. Àwọn irú ìmọ̀ kan wà tó jẹ́ wípé àwọn olóyìnbó, àwọn olédè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní head knowledge. Kéèyàn kàn mọ nǹkan lórí, kí wọ́n sọ wípé ibo ni nǹkan báyìí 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 wà nínú Bíbélì, kó sọ wípé àbí báyìí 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 ló wà, tàbí kí wọ́n ó sọ nípa ẹsẹ̀ Bíbélì kan, kó sọ wípé kó bá wọn parí ẹ̀. Ṣe irú nǹkan báyẹn, ìmọ̀ lórí nìyẹn. Ìyẹn náà ṣe pàtàkì, ó ní ipa tó ń kó o, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ṣe rí nǹkan tẹ́mi ń sọ, ó ní ìfihàn nínú ìmọ̀. Eléyìí sì leléyìí kò ń sojú lásán. Ẹ̀mí Ọlọ́run ló máa ń fi yé èèyàn, ẹ̀mí Ọlọ́run ló máa ń fún èèyàn. Ìdí ẹ̀ nìyẹn tó wípé Paul fi ń gbàdúrà fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ wípé kọ́lọ́run ṣí wọn lójú kí wọ́n ó lè rí ìmọ̀. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ bó ṣe máa ń rí nípa ti ara ká tẹ̀ fi Bíbélì ilẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń bá èèyàn sọ̀rọ̀ ní ìsìn, kẹ́ ẹ máa bá èèyàn sọ̀rọ̀, kẹ́ni yẹn máa gbọ́n rí, kẹ́ni yẹn máa gbọ́n rí, ọkàn ẹ̀ lè má sì ń bẹ̀, ó tiẹ̀ lè má gbọ́ nǹkan tẹ́ ń sọ, tàbí kí nǹkan tẹ́ ń sọ ó máa yé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tẹ̀síwájú láti máa bá sọ̀rọ̀, tó wá dé ibì kan tó wá sọ wípé "Ah, I see", ìyẹn ni wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní pé "I see", ìyẹn ni pé kò ń ṣe pé ó ń gbọ́ nǹkan tẹ́ ń sọ nìkan, ó ń rí nǹkan tẹ́ ń sọ. Àbẹ́ mọ̀ pé ó ṣeé ṣe kéèyàn rí nǹkan téèyàn kan sọ. Ìyẹn ni pé rírí yẹn ó túmọ̀ sí pé ó yé yékéyéké, ó wọnú olùmọ̀ inú rẹ̀, ó wọnú ẹ̀ lọ débi pé ìmọ̀ yẹn di ọ̀kan pẹ̀lú èrò rẹ̀. Ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń ṣàǹfààní fún èèyàn nìyẹn. Bíbélì sọ fún wa, ó ní wípé ọ̀rọ̀ kan náà tá a gbọ́, òun làwọn kan gbọ́. Ó ní kò ṣàǹfààní fún wọn nítorí pé kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn. Ìyẹn ni pé ọ̀rọ̀ yẹn wọ́n kàn gbọ́ ní head knowledge, wọ́n kàn gbọ́ lásán ni. Ọ̀rọ̀ yẹn ò yí ayé wọn padà. Ṣe rí tí ọ̀rọ̀ yẹn bá wọnú ayé wa lọ, yóò yí ayé wa padà. Ìgbésẹ̀ wo lèèyàn wá ń gbé tọ́rọ̀ Ọlọ́run fi ń yí ayé èèyàn padà? Ẹ já wo, ẹ já padà sí ibi tá a ti ń bọ̀ yẹn. Ìyẹn ni ìwé ìṣe àwọn àpọ́stélì orí 28 yẹn. Ẹ já lọ sí ẹsẹ̀ sẹ́yìn pé ẹsẹ̀ 25 ni mo kà lẹ́ẹ̀kan. Ẹ já padà bẹ́ẹ̀. Ó ní nígbà tí ohùn wọn kò ṣọ̀kan láàárín ara wọn, wọ́n túká lẹ́yìn ìgbà tí Paul sọ̀rọ̀ kan pé òtítọ́ li ẹ̀mí mímọ́ sọ láti ẹnu àwọn wòlíì, láti ẹnu wòlíì Àìsáyà wá fún àwọn bàbá wa wípé tọ̀ àwọn ènìyàn wọ̀nyí lọ kí o sì wípé ní gbígbọ́ ẹ̀yin ó gbọ́, kì yóò sì yé yín. Ibi tí ìṣòro wọn ti dé nìyẹn o. Ni ó ń sọ yẹn. Ó ní pé kò ń ṣe pé nǹkan tó rọ̀ǹgì pé wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe pé nǹkan tí ò tọ́ wípé wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ṣùgbọ́n bí wọ́n ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kò yé wọn, kò yé wọn. Ṣé ẹ mọ̀ pé Jésù náà sọ yẹn nínú òwe afúrúgbìn, nígbà tó sọ nípa ẹni tó gba ọ̀rọ̀ náà sẹ́bàá ọ̀nà? Ó ní nígbà tó gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ní pé kò yé, kò yé rárá, kò ní òye nǹkan tó gbọ́, ó fà kó ṣòfò ni. Ọ̀rọ̀ náà ò lè ṣàǹfààní nínú ayé ẹ̀, nítorí pé ọ̀rọ̀ tí ò bá yé èèyàn ìṣàǹfààní fún yàn. Ó ní wípé gbígbọ́ ẹ̀yin ó gbọ́, kì yóò sì yé yín. Nítorí náà a jẹ́ wípé tá a bá fẹ́ kọ́rọ̀ yẹn ó ṣàǹfààní fún ọ, gbọ́dọ̀ yé wa. Ó ní rírí ẹ̀yin ó rí, ẹ̀yin kì yóò sì wòye. Ìyẹn ni pé ìmòye tó yẹ kí wọ́n ó ní, ìṣípayá tó yẹ kí wọ́n ó ní, wọn ò ní. Ó ní nítorí àyà wọn ṣe bọ́. Ìyẹn ni wípé kò ń ṣe pọ́lọ́run mọ̀ọ́mọ̀ sọ wípé, kò ń ṣe pọ́lọ́run gégùn fún wọn wípé bó ti wulẹ̀ kẹ́ ẹ gbọ́ tó, kò ní í yé yín, bó ti wulẹ̀ kẹ́ ẹ rí tó, kò ẹ ní mòye. Kò ń ṣe pọ́lọ́run ló gégùn fún wọn. Ìhà tí wọ́n kọ sí ọ̀rọ̀ Ọlọ́run ló fà á. Bóun mo ṣe mọ̀, ẹ wo ẹsẹ̀ 27 yẹn. Ó ní nítorí àyà àwọn ènìyàn yìí ṣe bọ́, etí wọn wúwo láti fi gbọ́. Ìhà tí wọ́n kọ sọ̀rọ̀ Ọlọ́run ni.
Ẹlòmíín wà tó yẹ pé ìdí ẹ̀ tó fi máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run ni pé kó lè sọ nípa ẹ̀rí ọkàn rẹ̀ pé lónìí mo ti ka Bíbélì mi. Irú àyà ẹni bẹ́ẹ̀ ṣe bọ́ nítorí pé kò wò gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ló ń bá òun sọ̀rọ̀. Ọwọ́ tá a fi gbọ́dọ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ mú bí ìgbà pé Ọlọ́run bá kọ lẹ́tà sí wa tó kọ orúkọ ara ẹ̀ sí, tó sọ wípé èmi ni mo kọ lẹ́tà sí ọ o. Ṣé ẹ mọ̀ pé tẹ́ni tó bá ṣe pàtàkì bá kọ lẹ́tà sí wa tó sọ wípé èmi ni mo kọ lẹ́tà sí ọ, ọwọ́ tá a fi mú lẹ́tà yẹn ó ṣe pàtàkì. Kéèyàn kan wá kó wá mú lẹ́tà yẹn kó wá fà yà, sáà ní fẹ́ bá rú ẹni bẹ́ẹ̀ jà, nítorí ọ̀wọ̀ tá a fún ẹni tó kọ lẹ́tà yẹn fún wa. Nítorí náà ọwọ́ tá a fi mú lẹ́tà yẹn ó sọ fún wa nípa ọ̀wọ̀ tá a fi wọ ẹni tó kọ lẹ́tà sí wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run rí. Ọwọ́ tá a fi mú Ọlọ́run ló ń sọ fún Ọlọ́run nípa ìhà tá a kọ sí òun gangan fúnra rẹ̀. Bí ìhà téèyàn kọ sí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lè ní í ṣe pẹ̀lú bóyá ọ̀rọ̀ Ọlọ́run ó yé èèyàn tàbí kò ní í yé èèyàn rárá nìyẹn. Nítorí náà ìhà táwọn yìí kọ sí ọ̀rọ̀ Ọlọ́run ni ò jẹ́ kó yé wọn, ni ò jẹ́ kó ṣàǹfààní fún wọn. Ṣùgbọ́n ìhà wo lèèyàn ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run tí ó fi ṣàǹfààní fún yàn? Ẹ já wo ìwé òwe orí kẹrin. Ìwé òwe orí kẹrin. Ẹ já wo ìhà tó yàn lè kọ sí ọ̀rọ̀ Ọlọ́run débi wípé ọ̀rọ̀ yẹn ó wà ṣàǹfààní fún yàn. Ìwé òwe orí kẹrin orí 4. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 20, yẹn ní ẹsẹ̀ 20 títí dé 23. Ó ní ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ẹ wo bó ṣe sọ nípa ìhà tó yẹ kí onígbàgbọ́ ó kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ìsọ̀rọ̀ lásán o. Ọ̀rọ̀ Ọlọ́run ò dàbí ọ̀rọ̀ ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run kàn ṣe ìwé kan tá a kàn kọ síbì kan wípé káwọn onígbàgbọ́ máa kà níwọ̀n ìgbà tá a bá sọ pé onígbàgbọ́ sáà ni wá, a gbọ́dọ̀ rí àti gbọ̀pá àká rárá o. Ó ní wípé dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi, yẹn ni nínú èdè Gẹ̀ẹ́sì á sọ wípé pay attention. Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní má ṣe jẹ́ kí wọ́n kúrò ní ojú rẹ. Yẹn ni wípé kó di bárakú fún ọ. Ó ní wípé pa wọ́n mọ́ lé àyà rẹ. Kí ni ìtumọ̀ kéèyàn pa wọ́n mọ́ ní àyà rẹ̀? Yẹn ni pé kó máa ṣe àṣàrò ní orí ọ̀rọ̀ yẹn. Kí ni nǹkan tí ó wàá ṣẹlẹ̀ téèyàn bá tó bá jẹ́ pé ìhà téèyàn kọ sí ọ̀rọ̀ Ọlọ́run ni pé èèyàn jẹ́ kó ṣe pàtàkì sí èèyàn. Àfi ọwọ́ yẹpẹrẹ mú kíkà rẹ̀ àti ṣíṣe àṣàrò nínú rẹ̀. A jẹ́ kó di bárakú fún wa nítorí pé kójú tó po fírí àti ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. A jẹ́ kó di nǹkan tá à ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa, òun ló wà ní ẹsẹ̀ 22 yẹn. Ó ní nítorí ìyè ní í ṣe fún àwọn tí ó wá wọn rí, ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ẹ wo nǹkan tó sọ, ó ní pé ìyè àti ìmúláradá ni ó jẹ́. Ṣùgbọ́n ó sọ nípa nǹkan kan, ó sọ pé ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Nítorí náà, nǹkan tó ń jẹ́ pé èèyàn ní ìṣípayá nínú ọ̀rọ̀ Ọlọ́run ó ní wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn èèyàn ó rí nǹkan kan, Ọlọ́run ó fi nǹkan kan hàn yàn. Abẹ́ mọ̀ pé ńgbà míì wà tó jẹ́ pé ẹni tó bá máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run tó sì máa ń gba ẹ̀mí Ọlọ́run láàyè lórí ọ̀rọ̀ rẹ̀, èèyàn lè ti ka ọ̀rọ̀ Ọlọ́run kéèyàn ka Bíbélì kó má rí nǹkan kan mú bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ pé à ń ṣe nǹkan míì lọ́wọ́ tí ò tiẹ̀ ní í ṣe pẹ̀lú àdúrà tàbí Bíbélì kíkà tàbí nǹkan kan bẹ́ẹ̀, ní nǹkan yẹn ó kàn èdè sọ jáde nù wa, èrò yẹn ó kàn èdè wa ni, ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yẹn ó kàn èdè wa ni, ó sọ pé a jẹ́ pé nǹkan tó túmọ̀ sí leléyìí o, a jẹ́ pé nǹkan tí Ọlọ́run ń bá mi sọ leléyìí o. Ìyẹn ló ń jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ń gbé inú èèyàn. Àbẹ́yàn pé nǹkan tí ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 16 sọ nìyẹn, ó ní pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi kí ó máa gbé inú yín lọ́pọ̀lọpọ̀. Nítorí náà nǹkan tó ń jẹ́ pé ọ̀rọ̀ Kristi ń gbénú èèyàn nìyẹn, tó ń jẹ́ kó di ìyè fún ènìyàn tí òun kàn ń ṣe nǹkan téèyàn kàn ń kà tó ń fá sórí. Kò ń ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń yí ayé èèyàn padà, ó ní wípé ìyè wà ń bẹ. Ó ní pé ìyè ni fún àwọn tó wá wọn rí. Nítorí náà nǹkan tó ń jẹ́ pé èèyàn ní ìṣípayá ni pé èèyàn wá nǹkan kan rí nínú ọ̀rọ̀ yẹn. Nǹkan tá a nílò inú ọ̀rọ̀ yẹn ló wà. Ṣùgbọ́n tá a bá gbé gbogbo àwọn ìgbésẹ̀ tá a sọ yìí, nǹkan tá a nílò lè farapamọ́ sínú ọ̀rọ̀ yẹn tá a sì ní mọ̀. Nǹkan tí ó yí ayé wa padà tó jẹ́ pé tẹ́lòmíì bá kà á, ó lè má rí nǹkan kan bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a bá kà á, á rí nǹkan bẹ́ẹ̀ tí ó yí ayé wa padà. Nítorí náà a gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ yìí. Níparí, ẹ já lọ wo nǹkan tí Dáfídì sọ nínú ìwé orin Dáfídì. Orin Dáfídì orí 1, Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa. Ẹ fi òfin Olúwa yẹn, ẹ rọ́pò ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Olúwa tàbí ọ̀rọ̀ Ọlọ́run tàbí Bíbélì. Ó ní pé dídùn rẹ̀ wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ṣé ẹ rí báyẹn nǹkan tó sọ pé ká ṣe ń bẹ̀? Kò sọ pé ká kàn kà lásán, ó ní ó ń ṣe àṣàrò. Ìyẹn ni pé ó ń ṣàbá lérí ọ̀rọ̀ yẹn bí ìgbà pé adìẹ bá ṣàbá lé ẹyin. Ìyẹn ni pé ó ń jẹ́ kó di ìrònú òun débi wípé òun ronú nípa ẹ̀, ó ti di bákan náà pẹ̀lú ẹ̀, ó sì ń rìn nínú ọ̀rọ̀ náà. Ó sọ wípé tí ó ń ṣàṣàrò ní ọ̀sán àti ní òru, kí ni nǹkan tí ó gbàbẹ̀ yọ tó bá ṣe bẹ́ẹ̀? Ó wà lẹ́sẹ̀ kẹta o, ẹ wọ ẹsẹ̀ kẹta yẹn. Ó ní wípé yóò sì dàbí igi tí a gbìn sétí ipa odò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe déédéé. Ṣé rí báyẹn? Gbogbo wa a fẹ́ kí ohunkóhun tá à ń ṣe kó ṣe déédéé. A fẹ́ dàbí igi tá a gbìn sí ipa odò. A fẹ́ dàbí igi tí ewé rẹ̀ kì í rẹ̀. A fẹ́ dàbí igi eléso tó ń so èso. Kí ni nǹkan tá a ṣe? Ó sọ wípé dídùn inú wa. Ìyẹn ni pé kò tí ẹ̀rí tí èèyàn bá sì wà ní ìpele wípé wọ́n sì ń tíyàn tíyàn kó tó lọ ka ọ̀rọ̀ Ọlọ́run, dídùn inú rẹ̀ ò tí ì wà nú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó ní dídùn inú wa kì í sì jẹ́ wípé ìgbà téèyàn bá bẹ̀rẹ̀ náà ni dídùn inú èèyàn ó máa wà nú ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni wípé a tẹ̀síwájú nígbà tí dídùn inú wa ò tí ì wà nínú ẹ̀. Nígbà tó bá yá ni ó di bárakú fún wa débi wípé yóò wá máa dùn wá nú. Ẹ̀ pé bí àwọn tó máa ń mu sìgá ni. Ìgbà tí wọ́n bá kọ́kọ́ mu sìgá, ẹni tí ó bá kọ́kọ́ mu sìgá rí, á gbẹ́kọ́ gbẹ́kọ́, á wúkọ́, á ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá mú un lára, tó bá mọ́ lára, á tún máa fi sogi, á máa fi sakọ ni. Nítorí pé ó ti mọ́ lára, ó ti di bárakú. Nígbà tó bá wá yá, tó bá di bárakú fún gangan ló wá di wípé tí ò bá wá rí kinní yẹn kò ní gbádùn. Ṣùgbọ́n ibi kan ló ti bẹ̀rẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ ni pé tó bá mú agbẹ́kọ́ gbẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run rí o. Ìgbà míì wá tọ́ pé tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, á kà báyìí, á pàdé, á sọ pé kí tiẹ̀ ní gbogbo nǹkan tán nǹkan. Mo kàn ń kà nípa àwọn ọmọ Ísírẹ́lì. Kí n bọ̀ nìyẹn, ṣé yẹn ni ó wà yáyé mi padà? Kí nìyẹn fi ti ní í ṣe pẹ̀lú mi? Mo ti rí èèyàn tó sọ bẹ́ẹ̀ rí. Ó ní kí ni eléyìí fi ní í ṣe pẹ̀lú mi? Ṣùgbọ́n nígbà tí a bá tẹ̀síwájú, tá à ń ṣàṣàrò nínú ọ̀rọ̀, tọ́rọ̀ náà di bákan náà pẹ̀lú wa, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Ó ní wípé yóò wà dídùn inú wa ó wà wà nínú ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ àsìsọ nípa ìwé Galatia. Ṣe é pé ìwé Galatia a ti sọ nípa rẹ̀ ní ọdún tó kọjá, ṣùgbọ́n a parí ẹ̀, a fẹ́ padà síbẹ̀ ká lè lọ parí ìwé Galatia náà. Jésù Kristi.